Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Àfisàwọ́ wa wo ní Johnson. Bóyá wàgọ̀ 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 wàmáyí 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 bí sẹ́yìn ní. Oyinba yí bí sẹ́yìn yé. Yé wàgọ̀ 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 ìjọba wà ní pátápátá látọ̀dọ̀ olórí ọ̀dọ́. Ẹlẹ́dùn ní ibẹ̀ yìí o, bàbá bẹ́ẹ̀ o, ibẹ̀ ló kọ́lé sí. Kò bàbá tọmọ náà tí ó jọ ṣe ní máa sọ fún wọn wípé jọjọ egungun bí kẹfù na ss gbogbo.
Egungun bí kẹfù na ss gbogbo.
Yé Ṣé lórí máa sọ fún ẹ̀kọ́ mi lè kọ́?
Egungun bí kẹfù.
Jọjọ àbí sọ̀rọ̀ torí ní àwọn ẹ̀gbọ́n mi ń bọ́ lọ́nà lọ́wọ́lọ́wọ́ lọ́tì kò bá mi tọ́jú tọ́kandú, kò bá mi tọ́jú bọ̀ sí elépo èèyàn bàbára sí ni ọ ọmọ ọlọ́jọ́ bí ó lẹ́nu níbẹ̀ ṣòwò ọ̀làmìlẹ́kọ̀ọ́ lọ́wọ́. Wọ́n lè fi mọ̀ wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kí ló ṣe wọ́n kọ́nà. Tí mo sọ fún ṣó, wọ́n lè fi mọ̀ wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ tó máa ṣàtọ̀. Tí mo sọ fún ṣó. Akọ̀kí lọ́wọ́ ṣòro lọ́wọ́. Àwòmọ́jú kì í gbàṣà o. Irọ́ ní pẹpẹ ń pa àjà ló máa. Odò tí gbó ní ẹ̀yẹ lọ. Kò wá dọ́ṣọ́ ẹni bá wù kó kó sódà kó wá gómi lọ. Torí ní ìjọsìn ní ìjọsìn lọ. Odò tí gbó ní ẹ̀yẹ lọ. Ọba sọ títí bọ̀ ò bá gbọ́ òkú. Lélelele ní o. Africa Pencil bá mi make this important announcement ká tó máa continue láti bá sí lọ́wọ́lọ́wọ́. Máa gbẹ̀sẹ̀ ní kankan. Climax, climax travels, climax travels, climax travels all over the world. Climax travels, climax travels, climax travels all over the world. Ibo ló fẹ́ lọ? Tó bá jẹ́ London ní ṣẹ́wọ́ṣẹ́wọ́ tó bá lọ. Tóyìn ti dé. Climax travel, climax travel, climax travel. Ẹ bá mi tọ́jú àti mi ò ní sà. Máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Sínúdó náà ṣọ́bọ̀lá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Sínúdó. My darling big sister. Bóyá wá gbọ́ sínúdó lélẹ̀. Ó sanwó ṣẹ́. Èèyàn tó kú bọ̀ TK TK ìjọ̀gbọ̀n ìjọ̀gbọ̀njá TK ṣẹ̀fẹ̀rí èrè. Do you want to show your yẹ? Mo ní pé climb travels, climb travels, climb travel all over the world. Climb travel, climb travel all over the world. Ibo ló fẹ́ lọ? Bó ṣe London ni, bó ṣe Amẹ́ríkà, ẹ̀ka lọ climb travel, climb travel. Sinodo, ibo ló fẹ́ lọ all over the world? Bó bá ṣe Amẹ́ríkà, bó bá Ṣe London, bó bá ṣe Paris tàbí kó ṣe Dubai, number one kankan èyí ní támọ̀ kankan èèyàn bọ́bọ̀bọ̀bọ̀ mi ò nílùú London. Taiwan climax lọ́mọ mi láwà títí ló bá gbà mo ní climax àjẹbí idán, àjẹbí idán àti tèmi sílé ló gbọ́ fọwọ́ síbẹ̀. Sísá mi tó ṣọ́ọ̀jù èèyàn ti yàgò jù sexy baby ọmọjọ mọ lọ sí lóbó ìyálàyà èèyàn ti yàgò jù èèyàn aláṣẹ festus bámi tọ́jú ṣáàtì ṣáàtì gbogbo sí dodo bóyá sí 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 dodo sí sí. Happy birthday in advance. Wàláì ṣáàtì stop sọ fún sí dodo. Happy birthday in advance. Ọmọ ọlọ́jọ́ ìbí tó ń bọ̀ lọ́nà climax ó ti ní sí sí dodo kọ́ máa yọnu sí ẹ. Gẹ́gẹ́ bí ọ̀lẹ́ là sí dodo àwòrán ní gbẹ́ sọ fún climax ẹ kọ́ máa yọnu sí ẹ. Gbogbo ẹni bá yọnu sí ẹ. Happy birthday in advance. Ìyọnu ọlọ sí dodo, ìyọnu ọlọ sọ fún ṣáà lórí ṣáàtì lórí sí dodo sí dodo ẹrù àánú lórí bá adé orí ọdún. Happy birthday in advance. Climax oyè lókèrè yíyá wọ́n ṣe ilé kéékèèké àbórí ayé. Climax oyè lókèrè wọ́n ṣe ilé kéékèèké àbórí táwọn. Sórí táwọn, sórí táwọn. Climax travels. Èèyàn mílíkì lọ́wọ́. Èèyàn Alábí Pasuma ní ọ̀gá ńlá. Climax. Owó bàbá bèbí, bàbá superstar, tó jẹ́ méjà, lélelélelélele. Climax tabu ẹ̀gbọ́n mi náà, climax tabu, climax tabu, climax tabu, all over the world. Climax tabu, climax tabu, climax tabu, all over the world. Mo ní níbo mo fẹ́ lọ, mo ṣe London ni, mo ṣe Amẹ́ríkà, mo ṣe France o, mo ṣe Germany, mo ṣe Canada, all over the world. Climax ló lè ṣe òye. Climax travel, climax travel, ní climax travel, all over the world. Shantis tó bá mi bí, èèyàn ti yàgò jò mi, ẹ̀mí ọ̀gá, ẹ̀mí àdùnkẹ́. Láti ṣàgà, Ìkàrẹ́ Ògbó, Ògbó ilé, Ìkàrẹ́, Òdó Àkókò, Lámà jọ̀bí. Bóyá Olúwa ó jẹ́ káyé lè mọ̀. Ṣáàtì bá mi sọ fún ọmọ wọn níta yẹn. Ìkàrẹ́ Àkókò mi ló ń do ilé. Ní ìjọsìn bá mi sọ fún Ṣáàtì. Sísá tèmi bóyá fẹ́ gbọ̀gbọ̀gbọ̀gbọ̀. Gbogbo Lagos Island lọ́wọ́ ẹ̀ ló wà. Ṣáàtì sọ fún Lamas. Olúwa ó jẹ́ káyé lè mọ̀. Lamas bó bá ṣe wọ́n ló ṣẹ̀dá Ṣáàtì ayé lè mọ̀. Bóyá máa sọ fún ọ wípé ògo lójú yìí lórúkọ tí kò bá mi sọ fún ìgbà aláṣọ ìyẹn náàtì alájì gbogbo kílẹ̀rì ògo lójú ẹ lórúkọ ẹ ògo tẹ̀yìn tẹ̀tẹ̀rẹ̀ báyìí tọ́kadú làwọn ọ̀tá yìí wọ́n kébi láti ẹ wò wọ́n wọ́n lógo láyé. Báwo lọ ṣe fẹ́ lógo lọ́rùn? Wọ́n sọ fún ní ìjọsìn lórí iṣẹ́ ẹ̀. Tọ́kadú sọ fún láti o tíkẹ́ sọ fún bàbá lọ́sìn wípé sọ́fẹ́ bomi bàrà wọn ni. Sọ́fẹ́ bomi bàrà wọn ni. Sọ́fẹ́ bomi bàrà wọn láti mọ́ ní ma àti tọ́kadú àti tíkẹ́ àti pọ̀sí àti paparazzi wọ́n ní ìràwọ̀ tó lù àdá tí ó ṣe bomi bá. Onílé gbogbo ìràwọ̀ tó lù àdá láti sọ fún ṣáà ẹlùlú ọmọ Muṣí, ọmọ Muṣí olóòṣà. Ẹni bá dalẹ̀ á Gbogbo ire gbogbo ire gbogbo ire gbogbo sàṣùṣẹ̀. Yẹ́rà ó sẹ̀ ó sẹ̀ dé Mushin, ó sẹ̀ dé Abúlé Ẹ̀gbá, London láti ó pọ̀ worldwide, ó sọ̀dẹ̀ ní ẹ̀ ó sọ̀dọ̀dọ̀ tókè àmìtọ́jú paparazzi ọlọ́jọ́ mi gbọ̀ngàn kò bá máa sọ mọ́ náà tí yóò jọ ṣe. Bóyá sọ fún ọ wípé àwọn tó ràn mí lọ máa bà ràn wọ́n lọ, àwọn tó dùn mí nínú máa bà dùn wọ́n nínú, àwọn tó gbé mi ga bàbá gbé wọn ga, àwọn tó wá ṣubú ẹ Ọlọ́run mi tí wọ́n ṣubú. Ẹ tì wọ́n, ẹ tì wọ́n sí kànga, ẹni tó bínú ẹ tí ò fẹ́ràn wa, ẹ tì wọ́n sí kànga. Ọlọ́run o, gbogbo ènìyàn tí ó wúlò Ọlọ́run fún ògo wa. Ènìyàn bàbá ràn wọ́n lọ. Àwọn tó wá ṣubú mi, Ọlọ́run tí wọ́n ṣubú wọ́n bá dùn. Ẹ sọ fún mi wípé ẹ̀yin tọ́lọ́run mi gbéró tó wá sọ pé kò ṣubú. Paparazzi náà.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.